Thank you so much, everyone. Thank you so much. And yes, now they're coming out.
Ibi tá a wí ládé yìí, ọ̀rọ̀ bùṣe o.
And now we have them coming outside.
Àwọn olùjẹ́jọ́ náà ni ẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni alága iléeṣẹ́ ìkànnì Àgídìgbo 88.7 FM, Ọ̀mọ̀wé Oríyọmí Òkìkíọlá Hamzat, àti Olórí Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì, àti ẹni tó jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ girama Islamic High School ní Báṣọ̀run ni wọ́n ti jáde nínú yàrá ilé ẹjọ́ báyìí.
And they all smile.
Nígbà tí gbogbo wọn sì ń
Tó ẹ̀yin èèyàn, ìdùnnú mà ṣubú layọ̀ lónìí nílé ẹjọ́ nígbà tí adájọ́ gbọ́ ẹjọ́ Alhaji Oriyomi Hamzat àti Olórí Naomi pẹ̀lú ọ̀gá ilé ẹ̀kọ́ tí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024. Nígbà tí wọ́n gbọ́ ẹjọ́ tán, àbájáde ọ̀rọ̀ ilé ẹjọ́ la mú wá fún wa lónìí. Ẹ rí nínú fọ́nrán tí mo kọ́ fi síwájú yẹn pé ẹ̀rín músẹ́ ló ń bọ́ lẹ́nu Alhaji Oriyomi Hamzat. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀ lónìí nílé ẹjọ́. Àwọn nǹkan wo ni ó ṣẹlẹ̀? Àwọn ẹ̀kọ́ wo ló yẹ kí a kọ́ ń bẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Alhaji Oriyomi Hamzat, ẹ̀kọ́ wo ló kọ́ ń bẹ̀? Olórí Naomi, ẹ̀kọ́ wo ló kọ́? Àwọn agbẹjọ́rò lọ́tùn lósì, ipa wo ni wọ́n kó kó tó di pé ọ̀rọ̀ yìí padà rí bó ṣe rí lónìí? Àti pé kí ló ṣẹlẹ̀ sí òbí àwọn ọmọ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí? A gbàládùra wípé aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa o. Ẹ má jẹ́ ká gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí.
Ibi tí awíládé yìí, a ti wà nínú inú ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn, ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ nílẹ̀ Ìbàdàn lórí Ring Road, níbi tí a ti ń dúró láti gbọ́ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi kan alága àti aláṣẹ olùdarí iléeṣẹ́ ìkànnì Àgídìgbo 88.7 FM, Alhaji Dr. Oriyomi Hamzat, àti ayaba Ọọ̀nìrìṣà ti Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí, Queen Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, àti ẹni tó jẹ́ olùdarí àgbà àti alákòóso fún ilé ẹ̀kọ́ girama Islamic High School ní Ìbáṣọ̀run nílẹ̀ Ìbàdàn, látàrí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024. Lákọ̀ọ́kọ́ ná, a kọ́kọ́ bá gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ sí, a bá wọn kẹ́dùn lọ́pọ̀lọpọ̀. A sì gbàdúrà wípé Olódùmarè yóò rọ̀ wọ́n lọ́kàn, Olódùmarè yóò rọ̀ wọ́n lójú. Àwọn ògo tuntun wọn ó dìde padà nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wọn láṣẹ Olódùmarè. A sì bá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, a bá kẹ́dùn látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kejìlá. Irú ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbára Olódùmarè. A ti wà nínú ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ibi tí ìgbẹ́jọ́ yìí tí wọ́n takọ́sọ rẹ̀ sí, tó sì ṣe wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tó ti ṣe wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dìde wípé òfin ó gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀, a gbọ́dọ̀ fi ìlànà òfin, a gbọ́dọ̀ fi tọ̀ ọ́ láì ṣègbè, láì yẹn nìkan láàyò, láì yẹn nìkan nípọ̀sí gẹ́gẹ́ bí ó ṣe lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dìde nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn, wọ́n gbọ́dọ̀ fi ojú balẹ̀ ẹjọ́ gẹ́gẹ́ bí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjiníà Olúṣèyí Abíọ́dún Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ọ̀rọ̀ wọn wípé òfin ò gbọ́dọ̀ ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni, òfin ò sì gbọ́dọ̀ yẹn ẹnikẹ́ni láàyò, yálà bí ẹni onítọ̀hún bó ṣe jẹ́ ní àwùjọ àbí irú agbára tí onítọ̀hún ní. Òfin ṣiṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kí òfin ṣiṣẹ́ rẹ̀, ọbẹ̀ náà làwọn sì tẹ̀lé tí wọ́n ń pè ní rule of law, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀. Ilé ẹjọ́ gíga, nígbà tí ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ ní àwọn olùjẹ́jọ́ kí wọ́n lọ rèé fi wọ́n pamọ́ ná sí ọgbà àtúnirọ tí ń bẹ ní Agodi nìbàdàn. Ibẹ̀ náà ni ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀, tó sì ṣe wípé bí wọ́n ti ń wá sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń sún ọjọ́ ìgbẹ́jọ́ yìí síwájú, tí àwọn adájọ́ tí wọ́n sì ń jókòó, adájọ́ ń jókòó, wọ́n ń gbọ́ ẹ̀sùn àwọn olùjẹ́jọ́, àwọn náà ń wá sí ilé ẹjọ́, wọ́n sì ń gbọ́ ẹ̀sùn wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n lónìí, ogúnjọ́ oṣù kẹta ọdún 2025, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, láti ẹnu ẹni tó jẹ́ agbèfọ́ba àgbà yányán ní ìpínlẹ̀ Ọ̀yọ́, amòfin Àìkọ́mọ, wọ́n ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti sọ ilé ẹjọ́ gíga àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé àwọn ò ṣetán láti tẹ̀síwájú nínú ẹ̀sùn tí wọ́n fi kan Alhaji Dr. Oríyọmí Òkìkíọlá Hamzat àti olórí Ọọ̀nìrìṣà Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, àti principal ilé ẹ̀kọ́ girama Islamic High School ní Báṣọ̀run nìbàdàn, nípa kàn wọ́n mọ́ látàrí pé wọ́n ti ṣe àwọn ohun tó tọ́ àti àwọn ohun tó yẹ.
Lórí tí ìwé òfin, àlàkalẹ̀ ìwé òfin tí wọ́n ń pè ní ACJL ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó là kalẹ̀, section 109, pé wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lórí ẹ̀. Ẹ̀ ń bóyá tí àwọn amòfin tí wọ́n bá jáde àbí Wúràọlá Yusuf ó ṣe wípé òun mọ̀ ń pa òfin dáadáa, ó lè máa yànnà náà, ó máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ ní tí section 109 tí ó sọ nínú ìwé òfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó náà ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé àwọn ò ṣetán láti tẹ̀síwájú nínú ẹ̀sùn tí wọ́n fi kan Alhaji Dr. Oriyomi Hamzat, Olórí Sílẹ̀kùnọlá Naomi Ogunwùsì àti bàbá principal Islamic High School ní Basọ̀run nìbàdàn, nítorí pé wọ́n ti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lábẹ́ ìlànà òfin bí ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti là á kalẹ̀ nínú section 109. Ẹ jẹ́ kí Wúràọlá Yusuf ó sọ fún yín lédè fínrìnfìtì.
All right, good morning, everyone. Of course, we await the custodians of the law to come out and make a better clarification as regards Section 109 ACJL. What does it contain and how was it used as regards this case concerning Dr. Oriyomi Hamzat, Queen Naomi Silekunola, and also the principal of Islamic High School, due to the unfortunate events that happened December 18, 2024, which was supposed to be a joyous moment and a moment of celebration for everyone, including these kids and their families. But it turned to be an unfortunate event as people were already overcrowded, were already overcrowding the event, the venue, right before it even started. That happened, and that was the event organized by the Wings Foundation, which Agidigbo FM advertised. And Alhaji Dr. Oriyomi Hamzat, being someone, a lover of children, frontlined that. But then it turned out the way it turned. December 24, the trio were remanded in Agodi. And since then, they were released on bail January 14. Since then, we've seen a series of adjournments and adjournments of this case. But today, March 20, 2025, we're currently at Oyo State High Court. And news information reaching us now is that the case has been dismissed. The case against Dr. Oriyomi Hamzat, Queen Naomi Silekunola, and the principal of Islamic High School. But due to the event that happened on December 18, the case has been dismissed because Section 109 ACJL has been tended to according to the criminal law of your state. The families involved have been duly compensated. And now we await the official statement coming from the defendants and also coming from the lawyers that are currently in the courtroom as we speak. Once again, we commiserate with the families that were involved in the unfortunate event that happened December 18, 2024. And we hope, we pray for the repose of the souls that were lost on that particular day.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó sọ Wúràọlá Yusuf. Èmi tún fẹ́ kó jẹ́ ká tún wò ó láti ibi báyìí. Ẹ̀yin eléyìnbó, ẹ máa ń sọ ọ̀rọ̀ kan wípé leadership by example, pé aṣíwájú rere yóò fi àpẹẹrẹ rere yóò fi lélẹ̀. Eléyìí ló mú mi lọ sí ọ̀dọ̀ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjiníà Olúṣèyí Abíọ́dún Mákindé, nígbà tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ akin wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òfin ò ní ṣègbè, kò sì ní yan ẹnìkan kan nípọ̀sí.
And we've seen that happen.
A sì ti rí i pé lóòótọ́ tí wọ́n pè ní rule of law, lẹ́yìn eléyìnbó pè ní rule of law, ó ṣiṣẹ́ rẹ̀.
We've seen that happen. Supremacy of the law.
Ó ṣiṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe é. Mo fi bẹ̀rù, mo fi gbóríyìn fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjiníà Olúṣèyí Abíọ́dún Mákindé, àti gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ní ẹ̀ka ètò ìdájọ́ àti ẹ̀ka ètò òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí wípé bó ṣe yẹ kí òfin tọ́, bẹ́ẹ̀ ni òfin ṣe tọ́, láti rí pé bó ṣe yẹ kí ẹjọ́ lọ, bẹ́ẹ̀ náà ni ẹjọ́ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe lọ. Bákan náà ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n ṣẹlẹ̀ sí, ká kí wọn, ká yìn wọ́n. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni yóò rírú ẹ̀ tó ṣe wípé ó lè fi gbogbo ara tó ṣe wípé wọn ò ní dàlúrú, wọn ò ní ba ìlú jẹ́ látòrí ẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe sùúrù, wọ́n fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bákan náà ni mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú Wings Foundation tí àwọn náà gbà lérò wípé kí àwọn ṣe nǹkan ọrẹ láti dun àwọn ọmọ kéékèèké nínú kó tó di wípé ọ̀rọ̀ já sí bó ṣe yẹ kí bó ṣe já sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ju gbogbo ẹ̀ lọ. A dúpẹ́ fún Olódùmarè nítorí pé lónìí, ogúnjọ́ oṣù kẹta ọdún 2025, Òfin tọ́ bó ṣe yẹ kó tọ́, ilé ẹjọ́ tọ́ bó ṣe yẹ kí wọ́n tọ́.
25.
A sì ti gbọ́ wípé nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ wípé àwọn ò ṣetán láti tẹ̀síwájú nínú ẹ̀sùn tí wọ́n fi kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ẹ̀sùn ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní on the Ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 tí wọ́n fi kúrò lápá lédè ìlú.
Of course, what that means is that the case has been dismissed. There is no longer any case in court against Dr. Oriyomi Hamzat, the Queen Naomi Silekunola, and also the chairman of the principal of Islamic High School as regards the event that happened December 18, 2024 at Islamic High School. The unfortunate event we cannot all but not remember, of course. And of course, we also know that Dr. Oriyomi Hamzat has always been a philanthropist, someone who loves children, someone who is always in the company of children and always wants to do something good for the masses, especially the children. But that of December 18, 2024 turned out to be Ori. And according to the law, the Oyo State judiciary, they've done all that is required and they've seen that the law takes its due course. I was talking about the emblem of the law earlier on, which is the one that is blindfolded, not seeing anything, with a sword and a scale. That means no one is recognized by the law. The law will take its due course. So whatever happens, it doesn't have anything to do with your relationship with anybody at the helms of affairs. So the law will take its due course. It is a blind. The law is a blind. The law is a blind man. Also, we have the custodians of the law, of course. We have the judiciary, and also we have the government in general. And now the news we are bringing is that the case has been dismissed. The case against Dr. Oriyomi Hamzat, Queen Naomi Silekunola, and the principal of Islamic High School has been dismissed and withdrawn. And now we await the lawyers and also the defendants to come out and give us official statements as to what happened in the courtroom.
Sọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ṣùgbọ́n bí mo ṣe ń wò ó, ó jọ bí ẹni pé òní náà ni yóò jẹ́ òpin àti wá sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí bí mo ṣe ń wò ó bọ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ pé ó rí bẹ́ẹ̀ jálẹ̀ ẹ o.
Òpin. Ṣe Olódùmarè.
Ṣùgbọ́n táwọn agbẹjọ́rò bá jáde, wọ́n ó lè sọ òkúnkùndùn ọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi, inú mi ń dùn ká ní mo kó dọ́là lọ́wọ́ yẹn ìbá mi fún yín.
And this is taking me back to down memory lane of what happened December 24, 2024.
Ó má jẹ́ aràn
December ṣé 24 ni àbí 18?
December, no, December 24, when there was a judgment that they should be remanded.
Tí ẹnìkan dákú nínú ilé ẹjọ́.
Something like that.
Mo rántí pé ẹnìkan dákú, èmi ò mú ń tọ̀.
But since the person is out now, all smiles, all smiles.
Mi dákú tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò dákú mọ́.
All right. Thank you so much, everyone.
So
Thank you so much. And yes, now they're coming out.
ibi tá a wí ládé ọ̀rọ̀ bùṣe o.
And now we have them coming outside.
Àwọn olùjẹ́jọ́ náà ni ẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni alága iléeṣẹ́ ìkànnì Àgídìgbo 88.7 FM, Ọ̀mọ̀wé Oríyọmí Òkìkíọlá Hamzat àti olórí Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì àti ẹni tó jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ girama Islamic High School ní Báṣọ̀run ni wọ́n ti jáde nínú yàrá ilé ẹjọ́ báyìí nígbà tí gbogbo wọn sì ń bú sẹ́rìn lẹ́yìn tó fi yé wa wípé ọsàn ti so dídùn, ọsàn ti so dídùn, ẹ bá a ṣe fẹ́ kó rí Olódùmarè.
And they all smiles. All right, as we all can see, everyone is all smiles right now.
Ẹ jẹ́ kí n.
And we can also see the chairman of Agidigbo FM, Dr. Oriyomi Hamzat, who is about to address the people and talk to us. But now we have to hear from the custodians of the law and hear from them what really transpired in the courtroom. The AG, that is the Attorney General, we're going to meet him now and hear from him.
Judgment. Yes, can you just briefly give us a summary of today's judgment, sir?
Okay. There was an unfortunate incident in December that led to the death of some young Nigerians. And you see, in law, whenever death occurs in circumstances considered unnatural, the law will take its course. So the state responded by filing charges against persons implicated in the investigation. And in the course of doing that, we actually wanted to prosecute, but the affected persons showed empathy. They showed compassion. And as far as human beings can do, they tried to assuage the feelings of the affected families. And in the circumstances, we felt, well, the essence of prosecution is not to kill people or to persecute them, that it is in the interest of justice to discontinue the charge. And that was what happened in court today. So we withdrew the charge and it was struck out by the court.
So what's the implication of the withdrawal, sir?
There is no charge against them again, so they are free.
Compensation.
Compensations.
For the affected.
Okay, I can confirm to you that the affected families have been duly compensated.
Okay, while the judge was also ruling, he said something about the returns of their international passports that were
Okay, because we filed a charge against them, a fundamental principle is that the court will guide its jurisdiction and ensure that the defendants attend their trial. So, in order for them not to run away, in quotes now, the court restricted their movement by directing that they should deposit their passports with the court. And now that the charge has been discharged, it goes without saying that the passport should be released to them.
Thank you very much.
You understand?
Yeah.
You quoted some passage, I won't say passage, some parts of law while you are when you are talking,
No.
When I was applying
when you are yes, For a layman,
Section 101. For a layman.
Okay, I relied on the provision of the Administration of Criminal Justice Law of Oyo State 2016, Section 108, 109, and above all, I relied on Section 211 of the Constitution, which empowers the Attorney General to discontinue any charge in the interest of justice and abuse of legal process.
Thank you.
That was what happened in court.
Your name for record purposes.
Okay, my name is Abiodun Aikomo. I'm Honorable the Attorney General of Oyo State.
Thank you.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa gbé yẹ̀wò ní ṣókí ní èdè Yorùbá.
Okay, ní ilé ẹjọ́ lẹ́nu, ẹjọ́ tí wàá pè.
This has come to the end today. We've been able to settle the matter out of court, and everything has come to the end. Everything has been buried. The case has been fully settled.
Compensation to the affected victims?
Well, I will not call it compensation. There is no way, nobody can compensate life. And it's not that we are an acceptance of a guilty, but what happened is something that we are all concerned with, the death of those young children. And we are looking for a way to close it so that while you are the day-to-day trial will not continue to give the families, the parents, the kind of sadness that they will be thinking about it. So asking them to offering them a kind of little assistance. I will not call it compensation. We cannot compensate for life. Offering them a kind of little assistance is not out of place.
Okay.
Yes.
Okay. So going forward, sir, what next?
No, going forward, you see, we will still appeal to the defendant. It does not mean that they should run away from doing good. They still continue to do it. Almighty God will see them through. That's going forward. This case has come to an end. It has been closed by the Honorable Attorney General, but we appreciate the state, we appreciate the defendant too. But we pray that will not send them away from doing good.
Thank you.
Thank you.
Thank you. Yes. Ó ti wá sí òkú nítorí pé àti àwa àti state ìyànjú àti ṣèlú òtítọ́ láàrin ara wa. Tòun tó yẹ ká ṣe léyìí ni pé kì í ṣe pé bóyá àwọn tí wọ́n mú wọ́n pànìyàn tàbí wọ́n jáde láti pànìyàn, gbogbo wa náà la mọ̀ tí ó fà á àti bí ó ṣe jẹ́, ṣùgbọ́n àfẹ́ nǹkan tí ọmọ jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn òbí ọmọ yìí lójoojúmọ́ tàbá ti ń wá kóòtù tí sẹ́mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníròyìn kò síjọ́ tá wà kóòtù tẹ́ ẹ̀ ní ṣèròyìn, àwọn òbí ọmọ sì rèé, inú wọn mọ̀ bàjẹ́. Kí ló wáá dé tá a tètè wá ọgbọ́n tá a fi paná rẹ̀ Ìyẹn ló jẹ́ ká wá ọgbọ́n ká paná rẹ̀. Ìyẹn la ronú sí àti paná rẹ̀. Ọlọ́run sì bá wa paná rẹ̀. So a sì rí lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká rí ẹ̀ mọ́ nínú ní state àti orílẹ̀-èdè wa. Yes.
Mímí.
Sir, please, what's the name of the presiding judge?
Justice Akintola. Akintola. So this is my copy.
The good thing is that the two sides, the defendant as well as the state, met and considered the wider implication of the case and decided to put a stop to it so that it will not send a wrong signal to the larger society. Because if the crisis is allowed to persist, you will discover that men of goodwill will be running away from Oyo State. They wouldn't want a situation where they are going to be in the same problem. Ah, I won't go to Oyo State. If anything happens now, they will say you did it deliberately. Just to run away from such, the two sides decided to find an amicable solution, not leaving out the victims, the family of the victims. They were brought into the picture, they were appealed to, and they were made to understand that this is a thing that happened as a result of accident, which could happen anytime. It is beyond human control. So they agreed with us, and as a result of that, having set out to help, so the defendant said, okay, well, in the first place, we wanted to help. We can still go ahead and show empathy to the families of the deceased. And they did that. The state appreciated that, and in consequence, decided to withdraw the charges against the defendants.
Sir, during your submission inside, you made reference to some sections and some subsections and used some legal maxims.
You see, the Attorney General under Section 211 of the Constitution has enormous power. He can institute a criminal proceeding. He can also put a stop to any criminal proceeding in any court within his territorial jurisdiction. In this instance, the Oyo State, he can do it. And that is what he has done. So the case is done. We thank God. We all went to the river. We came back with our pots full of water to quench the thirst for each and every one of us. May God forbid the occurrence of such.
Ẹ ṣe púpọ̀.
Lọ́dọ̀ àmì sẹ́wà.
Ẹ ṣe bá àkójọpọ̀ ní ṣókí ní èdè Yorùbá.
Ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ èyí tí ó mú ẹ̀mí àwọn ọmọ kéékèèké kan lọ. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn aláìní, àwọn ni wọ́n gbé ìjókòó yẹn kalẹ̀. Àwọn ni ìjọba wá kó wípé àwọn ló fa ikú àwọn ọmọ kéékèèké tó kú yẹn. Ní ìdí èyí, wọ́n gbé ẹjọ́ yẹn wá sí ilé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí àjọsọ̀tún jọsòsì, igun méjèèjì wá foríkorí, wọ́n dẹ̀ fi orí kòkò sọ́ọ́dún. Wọ́n wá ní òkè, ẹ jẹ́ ká ṣe báyìí, àwọn téèyàn wọn kú, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ká sì pẹ̀tù sí wọn lọ́kàn kí wọ́n rí bí àmúwá Ọlọ́run. Àwa dúró, àwọn tí wọ́n ń jẹ́ ẹjọ́, àwọn olùjẹ́jọ́, wọn àwa dúró lórí ìyẹn nìkan, wọ́n wá nawọ́ àánú sí àwọn èèyàn yìí. Àánú tí wọ́n nawọ́ yẹn, ó nípa ní ọkàn ìjọba, tíjọba náà fi ní òní ogúnjọ́ oṣù kẹta yìí pé kí ẹjọ́ yìí kó lọ sópin. Ẹjọ́ sì lọ sópin.
Thank you very much. And your name for record purpose and
Waheed Adébọ̀wálé Ọlájídé is my name.
Okay, and who are you representing?
The third defendant, that's the principal.
Thank you very much, sir.
Ta ló kù tá a fẹ́ ṣe báyìí?
How does it feel? Case being dismissed at this time, sir.
Alhamdulillah, I thank God. I'll be happy because when you have a case like this in the court, it will disturb a lot of things. You remain stagnant. I don't usually partner in doing my things before. This is the first time I will take another person's program On my head, and it will look like I'm one of the organizers. After this one, I'll go back to my usual things. I mean, my usual thing, which is that I will organize my program. And if it is not my program, I want to advertise your program, I will do the advertisement and I will take my hands off it.
What about planning appropriately to avoid the last disasters?
Because the planning does not concern me, I am not part of the planners. That is why I said I will go back. Normally, we have never seen any casualty in what I used to do personally, in my radio stations, in my NGOs. So it's because somebody brought the program to me, because it's a children program. I quickly fall in love for everything that has to do with the children. So I felt in love. I put my body there, everything, my resources, thinking that the organizer of the program has the plan like I used to do for my own program. But it left me here. That means anytime I will go back to my own style of doing my program myself, planning it myself. That is it. You know me now. You know how I used to organize children carnival for the children in Agidigbo. How, there used to be many and no casualty. I've never recorded one. So you all know what led me here anyway.
Your message to people like this who wish to do good, but are being scared of probably
My message is that you are being scared because I find myself here because I'm doing good, but I'm going back there. That means you should not run away. You should be doing it, because if you are running away because I am experiencing this, you may be thinking that, okay, because of what Oriyomi has experienced, I will not do it. But this same Oriyomi is going back there. He's doing it again. That means you don't need to run away. All what you need to do is just to do the needful. Like, we want to host 5,000 children, we must prepare for minimum of 15,000, because the parents will come, the friend of the parents will come, the elder brother will come. If you multiply them, it will be more than the number you are expecting. So planning is the key.
Thank you.
Ní ẹ bá mi kójọ pọ̀ ní ṣókí ní èdè Yorùbá.
Ẹ béèrè béèrè.
Kí ni ó gbé yín débi ní ṣókí?
Ohun tó gbé mi débí ni pé àjọ kan wọ́n fẹ́ ṣe ètò àánú fún àwọn ọmọ kéékèèké. Wọ́n dẹ̀ wá polówó lọ́dọ̀ mi, ṣùgbọ́n torí pé ó jẹ́ pé tó ọmọ kékeré ni, mo fi gbogbo ara sí i. Ìgbà tí wàhálà ṣẹlẹ̀, àjọ wà ń bẹ̀ náà ni. Mi ì dẹ̀ ní sọ pé mi ò sí ń bẹ̀, nítorí pé a lè máa play victim game ní time.
Nígbà tí adájọ́ tí wọ́n ń dá ẹjọ́ wọn níparí, wọ́n ní wípé wọ́n ka ẹsẹ̀ Bíbélì kan, wọ́n ní gbà wá lọ́wọ́ ìdánwò, má fà wá sí inú bìlísì. Ẹ̀kọ́ wo ni eléyìí kọ́ wa, àti wípé ìgbìyànjú wo, ọ̀rọ̀ wo lẹ ní fún àwọn èèyàn níta tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti dá ìrẹ̀wẹ̀sì wọn lọ́kàn láti wípé like, ah, mi ò ní ṣeré eléyìí mọ́?
Adájọ́ rí i pé àdúrà yẹn a máa ń gbà ní, ṣùgbọ́n àkúkú mọ̀ náà pé bìlísì ti dé àti pé ìdánwò sínú. So adájọ́ sọ fún wa pé adájọ́ ò fẹ́ ká rí bí wàhálà, wọ́n fẹ́ ká rí bí pé Ọlọ́run fi dán wa wò ni. Wọn àdẹ̀ fẹ́ ká ríra wa bí ọ̀daràn, wọ́n fẹ́ ká tẹ̀síwájú nínú nǹkan tá à ń ṣe, lẹ́yìn tó jẹ́ pé a tẹ̀síwájú nínú ẹ̀. Ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀ àti kọ́.
Àwọn ẹ̀kọ́ wo lẹ wá kọ́?
Ẹ̀kọ́ tí mo kọ́ àkọ́kọ́ ni pé bí mo ṣe máa ń ṣe nǹkan mi tẹ́lẹ̀ tí mi ò kì í dà pọ̀ mọ́ téèyàn, kí n padà bẹ́ẹ̀, kí n lọ máa ṣe láì dà pọ̀ mọ́ téèyàn. Tí mo bá dẹ̀ tó bá dẹ̀ fẹ́ polówó orú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, tó bá ti polówó, kí n gbowó polówó mi, kí n sì juwọ́ sí wọn pé láyọ̀ là á pàdé o. Tó ẹ̀kọ́ tí mo kọ́ nìyẹn.
Lórí ìjọba tí ń gba àlejò àwọn èèyàn, àwọn kan wọlé tó mọ̀ ṣe láti lè pé tó ṣẹlẹ̀ wáyé?
Ẹ kò sí ètò tuntun kankan tí mo fẹ́ ṣe, nítorí pé mo ti gbàlejò tó pọ̀ ju àlejò tó di wàhálà yẹn lọ rí, tó yẹ pé èèyàn ò rò pé nǹkan kan á ṣẹlẹ̀. Mo ń gba tarúgbó, mo ń gba tàwọn ọmọ kéékèèké báyìí. A dẹ̀ máa ń ṣe ètò àwọn tí a jọ ń ṣiṣẹ́, á ti ṣètò àlàáfíà, á ti ṣètò ààbò, ètò rọrùn fún wọn ṣáájú àkókò yìí. Ìní ò jẹ́ kẹ́ ẹ rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí lágídígbò lọ́jọ́ tá a ti ń ṣe. So ni mo fi sọ wípé ní tiwa o, gbogbo tó yẹ ká ṣe la máa ń ṣe ṣáájú àkókò yìí, ṣùgbọ́n torí pé wọ́n gbé tòun yẹn wà ní tàdé nígbàgbọ́ pé wọ́n á ti ṣe báwa náà ṣe máa ń ṣe, òun ló fa ohun tó ṣẹlẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ gbé tó wa náà, wọn mọ̀ pé rò máa ń pọ̀ tó yẹn. Àwa mọ̀ pé rò máa ń pọ̀, a dẹ̀ ní ètò tá a máa ń ṣe, ṣùgbọ́n kò ń ṣètò wa. So nǹkan tá a ṣe ni pé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ́dọ̀ tiwa tí ẹ fi gbọ́ rí pé èèyàn kan kú àbí èèyàn kan farapa, wọ́n ṣe máa ń pọ̀ tó, òun náà láti tẹ̀síwájú tá a máa ṣe.
Ẹ̀ka wo lè wá fẹ́ káwọn tó fẹ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí yìí tẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn tó ní lọ́kàn láti ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn? Ẹ̀kọ́ wo lè fẹ́ kán kọ́?
Àwọn tí wọ́n ní lọ́kàn láti ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, alákọ̀ọ́kọ́ ni pé èmi o, Oríyọmí Hamzat, Mo ń ṣe àdéhùn pé mi ì tí ì ṣe nǹkan kan. Nǹkan tí mò ń ṣe yẹn tí ó di wàhálà yìí pé ah, Oríyọmí ò ní ṣàánú àwọn ọmọ kéékèèké mọ́, kò ní ṣàánú àgbàlagbà mọ́, kò ní ṣe mọ́. Níwọ̀n ìgbà tó jẹ́ pé Oríyọmí náà mo sì ń jẹ́, ní tí mò ń ṣe tẹ́lẹ̀ yẹn náà ni màá máa ṣe. Màá tún tẹ̀síwájú nínú ẹ̀ láti máa ṣe ni, nítorí pé àwọn aráàlú fi yé mi pé àwọn nífẹ̀ẹ́ tí mò ń ṣe. Gbogbo ohun tẹ́ ẹ ṣe nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ó ń sọ fún mi pé mi ì tí ì ṣe nǹkan kan, kí n tún tẹ̀síwájú ni. Ẹni tó bá fẹ́ ṣerú ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣọ̀jọba lẹ́nu tá a bá fẹ́ ṣe.
Your name and your designation.
Oríyọmí Hamzat lórúkọ mi. Kí ló ṣe? Ah, ẹ wá bínú.
Ẹ yọ nǹkan.
And right now we can see the chairman of Agidigbo FM in all smiles as he has just addressed the populace. Let's just say that he has just addressed everyone, and also in the interview, he made us realize that he's not stopping. He said that he is not stopping, but he would rather go back to the ways he used to do it. That is being the sole organizer and also orchestrating the whole thing without meeting with someone else or without collaborating with someone else. But let's hold the fact that he said he is not stopping.
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ká yin oró, wọ́n ní ká yin ọfà, wọ́n ní ká yin òǹtàfà, wọ́n ní ká yin ojú tó sọ ọfà lọ́dọ̀ ẹranko. Ibi tá a wí ládé yìí, ẹ rí alága iléeṣẹ́ ìkànnì Àgídìgbò 88.7 FM, Alhaji Dr. Oríyọmí Hamzat, tí wọ́n ti ń sọ̀rọ̀ láti àárọ̀, tí ó tẹ̀ ṣe wípé inú wọn dùn, ṣùgbọ́n ààyè ò yọ láti rí wípé wọ́n fi inú dúdùn náà láti fi wọ́n fi hàn tààràtààrà látàrí ìṣẹ̀lẹ̀ ìbanilọ́kànjẹ́ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń bi Alhaji Dr. Oríyọmí Hamzat léèrè wípé ṣé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣé yóò dá yín lọ́wọ́ kọ́ láti má tẹ̀síwájú nínú iṣẹ́ àánú, Alhaji Oríyọmí Hamzat sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ò ní dá àwọn lọ́wọ́ kọ́, bó tiẹ̀ ṣe wípé àwọn ti kó àwọn ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n síbẹ̀ àwọn tẹ̀síwájú nínú iṣẹ́ àánú tí àwọn ń ṣe. Inú ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní orí Ring Road nìbàdàn, níbẹ̀ náà ni a wà báyìí. Gbogbo bí nǹkan ṣe lọ la ṣe mú wá fún yín ní báyìí. A máa tẹ̀síwájú, ẹ máa pàdé wa lórí ẹ̀rọ àgbàgbé wa, lórí afẹ́fẹ́ wa, ìkànnì Àgídìgbò 88.7 FM. Ọlábọ̀dé ló kọ mi, ọmọ anísọ̀ lọ́jà ní mí, ọmọ nípa lójú ogun. Ẹ darapọ̀ mọ́ wa nínú yàrá agbára wa nílé iṣẹ́ ìkànnì Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
And of course, in case you missed all the updates we've been given since the live updates, you can join us by 6:30 p.m. on our news bulletin. That is our major news bulletin to get the details to all the things we've been saying since. But in essence, what we are saying is that the case against the chairman of Agidigbo FM, alongside Queen Naomi Silekunola and the principal